Fẹ́ kọ́gbọ́n, ọ̀dọ̀ yín la wá, a fẹ́ kọ́mọ̀ o, ọ̀dọ̀ yín la wá bàbá wa, ìmọ̀ pẹ̀lú ọgbọ́n ló gbé wá débi.
الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. السلام عليكم ورحمة الله وبركاته. Mo kí gbogbo ẹ̀yin olùgbọ́ wa pátápátá. Alhamdulillah, àdúpẹ́ pọ́lọ́hún ṣe wá mùsùlùmí kẹ́yìn èèyàn lọ́lọ́wọ́n bá dá kàkà kóhun máa forí balẹ̀ fọlọ́hún, ọ̀tọ̀ ní nǹkan tó ń forí balẹ̀ fún. Ibi mo ti lọ ní ìfàbọ̀ sí ẹ̀yin tẹ́ ẹ bá ń bẹ lórí ètò yìí níjẹjọ, àfi díẹ̀ pẹ̀lú bàbá wa, bàbá wa àgbà, onímọ̀ àgbà, akọ́nilẹ́kọ̀ọ́ àgbà láti ilé ẹ̀kọ́ gíga àgbà nílùú Ìlọrin, bàbá wa Fadilatu Dr. Asheikh Usman Abdulsalam, tí wọ́n jẹ́ olùkọ́ àgbà nílé ẹ̀kọ́ Al-Hikmah, ilé ẹ̀kọ́ gíga Al-Hikmah tí ń bẹ lù Ìlọrin. Bàbá náà tún ní olórí gbogbogbò fáwọn ẹ̀ka èdè. Bàbá wa ogun, ẹ rí i pé ìwọ ńlá lẹja mi gbé lónìí yìí, ẹnu ọlọ́fà báyìí la ti ń gbọ́ mọ́tá. Bàbá wa, àwọn èèyàn kọ yìí mo máa ń gbọ́ dáadáa. Ṣé bàbá wa ṣe ń jẹ́ bẹ́ẹ̀ ni? Ó wù mí kẹ́ ẹ fẹsẹ̀ ó kọ náà rinlẹ̀ dáadáa. Ẹ bá ń dákọ̀ yín fáwọn èèyàn, kẹ́ ẹ bá ń sálámọ̀ sí wọn.
Assalamu alaikum wa rahmatulahi wa barakatu.
Wa aleykum salam wa rahmatulahi wa barakatu.
Orúkọ mi ni Uthman Abdulsalam.
Ẹ ṣeun bàbá wa, ẹ káàbọ̀ sórí ètò tòní. Àdúpẹ́ lọ́dọ̀ yín pé nínú kò sáàyè ẹ̀yin bàbá wa wáyè fún wa. Níjẹjọ́ amẹ́nubà bẹ́yìn bàbá wa ṣe kẹ́kọ̀ọ́, oríṣiríṣi ẹ̀kọ́ tẹ́lọ́rùn ó ń bẹ́ẹ̀ nù tá a kọ́ nínú ìrìn àjò yìí. Wọ́n yín kéèyàn sì ṣègbìyànjú láti máa há nǹkan tó tún yẹ kéèyàn kọ́ sí lára ẹ̀yin bàbá wa ni. A tó kọ ẹjọ́ yé wa pé kí ni ẹ kọ̀rọ̀ lórí Alukoran, àwọn nǹkan tá a lè máa mú ìsẹ́nukù tó jẹ́ pé ó wù mí kẹ́ ẹ tún fún alápẹ̀rẹ̀ kan nú àwọn nǹkan tí ẹ̀kọ́ project ká tó wọnú òjìdòjìdò ètò tòní.
Gẹ́gẹ́ bí mo ti sọ nígbà tí mo fẹ́ ṣe mi thesis fún PhD mi, mo wọ̀ tó mo wò sí, mo rí pé topic tí mo fẹ́ tí ó wúlò fún gbogbo ayé, bí èèyàn bá wà ní Indonesia, tó bá wà ní Amẹ́ríkà, tó wà ní Saudi, tó bá wà ní anywhere, kó lè kà á, ó sì wúlò fún un. Òun náà ni mo fi ṣe ikhtiyaru balaghiya bil qasr, rhetorical study of limitation or specification in the glorious Quran. So tẹ́ ẹ bá rí pé topic balaga ni, balaga ni, rhetoric ni. So n tó sì common jù nínú àwọn ọ̀dọ́ àwọn ẹlẹ́kọ̀ọ́, àwọn afáà ni pé da'il balaga tata'addathu anil Qur'an al-Karim. Sọ fẹ́ kí nǹkan kan sọ̀rọ̀ nípa al-Qur'an, balaga ni ojú sọ̀rọ̀.
Allahu Akbar.
Let the balaga speak on the glorious Quran. Let the balaga speak on the glorious Quran.
Allahu Akbar.
Da'il balaga tata'addath anil Qur'an al-Karim. Eléyìí náà ni mo hawala gẹ́gẹ́ bí a ṣe bá lọ́wọ́ àwọn bàbá wa pé kí n gbìyànjú, mo fi mú kọ́sìrì yẹn. Tá bá ń wo uslubul qasr nínú Quran, ọ̀pọ̀. So nínú rẹ̀ ní taqdimu wa ta'khir, nítorí yẹ kó gbé síwájú, kó gbé sẹ́yìn. So inú rẹ̀ náà ní al-qasru bi innama, ọ̀pọ̀ nínú al-Quran. Mo mú àwọn àyà yẹn wá tó pọ̀. Irú rẹ̀ ní innama yakhsha Allah min ibadihi al-ulama tí mo mú wá ní ìjẹjọ. So irú ẹ̀ náà ní taqdimu ma haqquhu at-ta'khir tí mo mú wá. So àwọn rẹ̀ pọ̀ tó ṣe pé tá a bá ní ká wò àníjáde. Indahu mafatihul ghaib la ya'lamuha illa huwa. Indahu mafatihul ghaib la ya'lamuha illa huwa. Ẹ rí i pé láàrin yẹn a gbé indahu síwájú. Tó bá yẹ pé ọ̀rọ̀ tàwọn èèyàn lásán ni, a sọ pé mafatihul ghaibi indahu la ya'lamuhu illa huwa. Hadha tartibu lil asli al-mantiqi. Ìpè ọ̀ya bàbá sọ̀rọ̀ nítawọ̀ ó wínú. Ṣùgbọ́n ìbìhárù al-Qur'an, ìbìhárù al-Qur'an, ìkàyà al-Qur'an wà ìjázù al-Qur'an, tó ṣe pé òun náà ló kó gbogbo nǹkan sínú. Abúlágùl kalam man qala majazuhu wa kathura ìjázùhù.
Man qalla majasuhu wa kathura ijazuhu wa azuna ijazuhu wa tanasabati suduruhu wa ajazuhu. Ọ̀rọ̀ Alukur'an nìyẹn. Gbogbo uslubu Alukur'an kò sí ètí ò ní sèyàn léèmà. Fúdi eléyìí, mo wo tọ́pìkì yẹn ni mo fi mú pé gbogbo àwọn ibi tí kọ́sìrì wà, ìsáídá alqasru bi innama aw alqasru bi taqdim wa ta'khir ma bi taqdim ma aqu at-ta'khir aw bi nafi wal istisna, nafi wal istisna. Wọ́n á ṣe ìdìrásà wọn. Irú ayé tí mo wá ní ìsìn pé indahu mafatihul ghaib la ya'lamuha illa huwa. Allah subhanahu wa ta'ala fi hadhihi al-ayati al-karima qassara al-ilm bí mafatih al-ilm. Ọlọ́run ọba special ìtumọ̀ ìmọ̀ ìní ìmọ̀ kọ́kọ́rọ́ ibi tí kò hàn sáwọn èèyàn, kọ́kọ́rọ́ kọ̀rọ̀, ìmọ̀ kọ́kọ́rọ́ kọ̀rọ̀, ilẹ̀kùn ibi tí kọ́kọ́rọ́ gbogbo nǹkan tí ń jẹ́ kọ̀rọ̀ wà, ọ̀dọ̀ Ọlọ́run ló wà. Àwa gbé ọ̀dọ̀ Ọlọ́run ló wà. Mafatiu ilmu mafati il-ghaib, ìmọ̀ àwọn nǹkan kọ̀rọ̀, ọ̀dọ̀ Ọlọ́run ló wà. Àwa gbé ìdáhùn síwájú yẹn. Ìdáhùn tá a gbé síwájú yẹn, ó fi hàn yí pé al-ilmu bí mafati il-ghaib maqsuru ala indiyatihi subhanahu wa ta'ala. Ó dúró pa sí ọ̀dọ̀ Ọlọ́run ni. La yatajawazuhu ila indiyati ghairihi minal indiyat. Kò tún ní ìmọ̀ ìkọ̀kọ̀, kò tún ní bọ́sọ̀dọ̀ ẹlòmíì mọ́ àyàfọ́lọ́hún.
Allahu akbar.
Bó ṣe wá rí nu.
Ẹ ṣeun.
Wa hadha qalilun minal kathir. Eléyìí ẹyọkan nínú àwọn àpèjúwe tí
ẹ̀mú wa. Ẹ̀rí bí mo ń dàrin kan, mo kàn ń wo bàbá wa ni pé tọ́ ó ti débi tá a ti kẹ́kọ̀ọ́ báyìí. Kọ́lọ́njà yín pẹ́. Ẹ ṣeun. Kéèyàn lò ṣẹ́jú 2 péré lọ́dọ̀ àwọn bàbá wa, èyàn ó sì máa rẹ́ kọ̀ọ̀kọ́ ni. Alhamdulillah. Bàbá wa, tá a bá wo sàkún bílẹ̀ ṣe rí báyìí lójúmọ́ tòní tó mọ́ wa láwùjọ àwọn onímọ̀, ibi tí ó bá bàjẹ́ wa ní ẹja buyọ̀ sí, ṣùgbọ́n tí yọ̀ gángan bá bàjẹ́ ńkọ́, kí la fi tún ṣe? Àwọn àfáà tí ọ̀pọ̀ àfáà yẹn sọ báyìí, ọ̀pọ̀ àfáà ti di pé wọ́n ń búra wọn lórí afẹ́fẹ́. Àfáà tàmẹ̀dù bú lágbájá, lágbájá bú tàmẹ̀dù. Bàbá wa, kí ni tá a lè ṣe láti fi ṣe kí ni láti fi kó àdínkù bá pé àwọn àfáà ń búra wọn lórí afẹ́fẹ́?
Adúgbò ọ̀dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Kálukú ọmọ sí ara lọ́nà. Òun náà ni kí lọ́nà tọ́lọ́run fi mọ̀ wá. Òun náà ni kéèyàn tí wọ́n bá ń rò pọ̀ lágbára, tí wọ́n bá ń pè ọ́ lálágbára tí ìfọmọ́dó retí, ìwọ́ rọ́ra. Alágbára tí ìfọmọ́dó retí, ọ̀dẹ̀ rọ́ra. Kò tó ń bẹ́ńlẹ̀ gegele rèé, kò tó ní gegele rèé. Táyé bá tiẹ̀ ń sọ pé kò sírú rẹ, wọ́n sọ pé rọ́ ni. Irú rẹ ń bẹ, irú rẹ ju ẹgbàágbèje lọ, àìgbà fúnra ẹni ni.
Allahu akbar. Ìwé èèyàn ń bẹ tó tó ẹgbàágbèje.
Tí wọ́n mọ̀ yẹn tó ń jọ ara rẹ lójú, tó ń pera rẹ ní Onímọ̀, màálì kìíní kan, pòfẹ́sọ̀, gbogbo ń tọ́ lọ́mọ yẹn, orí ìkànnì ẹlòmíì ló wà.
onímọ̀. Allahu akbar.
Nínú tọ́lọ̀ ń ṣe. Ntọ́ àràfta shay'an wa gabati anka ashiyahum kathira. Ntọ́ ọmọ nǹkan díẹ̀ díẹ̀ ni bí ìgbà tí ẹyẹ tẹnubọ omi déédéé ntẹ́yẹ gbé jáde nínú omi yẹn, ìnìmọ̀tọ́ ló ń fún ọ.
Allahu akbar.
Àìwá gba eléyìí láyé fi ń sọra rẹ̀ lóko tí wọ́n tí ọba yé mu, orúkọ tí ọba wọn mu. Ẹlòmíràn máa jẹ́ mutaali, mutakabir, mutakazir. Ká pẹrẹ ẹni ló kọ́ ńlá kò pé ká jẹ́ èèyàn ńlá. Bàbá, ká èèyàn ńlá.
Hey.
Ọlọ́run bá ti ní o tóbi, kò ní ìdí kó sọ̀rọ̀ tí ó dájà lẹ̀. Nígbà tí wọ́n bá ń pera rẹ̀ ní ntọ́ jẹ́, Lẹ́nìkan sì mọ̀ pé òun jẹ jù ọ lọ, yóò bu ọmọ nàkà yìí tí ń dá wàhálà lẹ́nu.
Ó dàbẹ́rẹ́. Allahu Akbar.
Àtẹ̀lé ayé Al-Qur'an pé wa ibadu rahmani alladina yamushuna ala al-ardi haunan wa iza khatabahumul jahilun qalu salama. Asma'u mamulaka, àwọn kọ gbẹngbẹngbẹ fi ghairi mawdi'iha, tí ò sì bẹ́ntì ń jẹun.
Allahu Akbar. Ó kọ́ ńlá.
Àwọn kọ ńlá.
Tí ò bẹ́ẹ̀ ti ń jẹun.
Tí ò bẹ́ẹ̀ ti ń jẹun.
Abẹ́rẹ́ lọ̀rọ̀ tòní yìí.
Ṣéwù Suyuhi, Ṣéwù Janjaluti yìí, asma'u mamulaka tún mi fi ghairi mawdi'iha, asma fi ghairi mawdi'iha ala asadi.
Allahu Akbar. Hey.
Asma'u mamulaka, àwọn kọ gbangba gbangba.
Ó kọ ẹ̀rì mọ̀.
Ẹ̀kẹ́rẹ́ òkè tí wọ́n sì lè gún pépélé.
Ẹ̀yin tá a sọ ládégòkè
tí ò lè gún pépélé kó yí kan para lọ́dà.
Allahu Akbar.
Àwọn tí wọ́n sọ pé gbogbo ẹ ṣe mà, Ọlọ́run já lè máa dúpẹ́.
Àmín, àmín.
Ọlọ́run já lè máa dúpẹ́.
Àmín.
Tá a bá lè dúpẹ́ lórí tó náà sí fún wa, á mọ̀ pé kò ní síjà. Kí kálukú ó gbà yí pé ẹ̀rí kan lẹ́ẹ̀kan ẹsẹ̀ tàlíkù lórí tí mo sọ ẹ̀yìn mi màálì sheikh fọdílẹ́tọ̀.
Nígbà tẹ́yìn bàbá dákọ yín tẹ̀ fi dókítà sí.
Tó gbogbo all these things are factors and they could be withdrawn anytime. Ó kàn yín ò ní síbẹ̀ mọ́.
Allahu Akbar.
Ọlọ́run ó padà gbá gbogbo nǹkan yẹn pé ra jẹjẹ ká yọ ọmọ pé tó bó ṣe mọ́ ni. Ọlọ́run ni ó tóbi jù.
Allahu Akbar.
Allahu Akbar. So kárẹ̀ra wá ńlẹ̀, kárẹ̀ra wá ńlẹ̀, ká sì máa kàwé, ká máa ka alukur'an. Tá a bá ń ka alukur'an, á rí i pé gbogbo ntọ́lọ́n fẹ́ ká ṣe pátá, shara'a lana bikulli ma fihi maslahatina, bikulli ma fihi maslahatuna, shara'a Allahu lana bikulli ma fihi maslahatuna wa nahana Allah an kulli ma yadurruna wa la yanfa'una. A rí i pé gbogbo tí ń bẹ náà Al-Qur'an yìí tí ó wúlò fún wa, tí ò ní jẹ́ ká dààmú láyé. Téèyàn bá tẹ̀lé Al-Qur'an, wàláhì, kò ní sí gbogbo tí ń ṣẹlẹ̀ ní ànísìn. Ṣùgbọ́n ẹni tó bá búyà oníyà, wọ́n búyà tiẹ̀ náà.
Bẹ́ẹ̀ ni mànàkà.
Sọ ẹni bá bàbá oní bàbá, wọ́n bàbá rẹ̀. Ẹni tó bá pẹ́ra rẹ̀ ló kọ tí ò jẹ́ ayé ọ̀sán pé tó bá ń tí dájà lẹ́nu.
tó bá
Àìmọ̀wá rẹ ni, àìmọ̀wá rẹ ni.
Allahu Akbar.
Kéèyàn kàwé bísí pẹ̀lú kọ́ máa kàwé, máa ka tírà rẹ̀. A man who does not read has no advantage over the man who cannot read. Ẹ jẹ́ n tó sọ lẹ́ẹ̀kan sí.
A man.
A man who does not read. Ẹni tó bá wà lójú ọ̀nà kéwù yìí tí ò lè kàwé, tí ò lè ka tírà dáadáa, tó sì wà lójú ọ̀nà yẹn, has no advantage over the man who cannot read.
tó sì wà lójú ọ̀nà náà. Hey. O ní yàrá kankan tó ṣe sí èèyàn tó jẹ́ pé kí ni òun ò lè kà pàápàá.
Ọlọ́run jẹ́ àrí pẹ́. Ọ̀rọ̀ ẹni tí ò lè kà lọ́wọ́ máa sọ̀ǹta.
Oríṣiríṣi ọ̀rọ̀ òwúrí bàbá wa ṣà ń gbé kalẹ̀ lónìí yìí tó jẹ́ pé ẹyọ kan ṣoṣo ń bẹ̀ gan-an èèyàn lè fi ṣètò láàrin wákàtí 2. Hey! Tọ́ Ọlọ́run jẹ́ mi yóò gùn fún wa.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Knowledge is facts, information, or skills.
Àlìàmọ́nà International School dé. Ilé ẹ̀kọ́ kan pàtàkì tá a ti ń fọ́mọ lómi ọgbọ́n, ibi ìmọ̀ ẹ̀kọ́ ìwé àti kéwú sodo sí fẹ́ni tó bá fẹ́ tọ́mọ rẹ̀. Ilé ẹ̀kọ́ pọ̀ nílẹ̀ yìí, eyín ọ̀gán dáyọ gédéǹgbé láàrin egun tó fi kalẹ̀ sẹ́rìgì ni. Ìmọ̀ tó yè kooro ní káwí àbí tàwọn àyíká wọn tó dùn ún rí, àwọn olùkọ́ wọn perégedé, ìjọba tún fóńtẹ̀lú ilé ẹ̀kọ́ wọn gbà. Ìlànà bọ́mọ ṣe Alukurani tó wà gédégbé àti kéwú àtìwé jẹ́ kí wọ́n yọ gbangba gbangba bí àlà. Ìgbanisí yàrá àkàwé láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ délé ẹ̀kọ́ gíga ń lọ lọ́wọ́. Nursery 1 sí 2 àti primary 1 títí dé 5. Ilé ẹ̀kọ́ girama tún bẹ, JSS tó fi dórí SS classes ló wà. Nọ́mbà 37 Ògbólúwà Street, ọ̀sìnmáwá Road, Láborí Ọlọ́jà, Líkòsí, Ògìjó nílé ẹ̀kọ́ wọn dúró sí Tandi. Ẹ tún lè kàn sí Gbága Road, Ẹ̀ríyọ̀ Village, Ògìjó nípínlẹ̀ Ògùn ni. Bákan náà, Múlẹ́rúwá Gbága off Ìkòròdú Express Road. Ẹ wo olóyè náà, ẹ lè kàn sí wọn lágbègbè Mọ́yá, Ìkòròdú nípínlẹ̀ Èkó. Ẹ sì lè pè wọ́n sórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí: 08163548947 tàbí 034026394 tàbí 07062668227. Bákan náà lẹ lè kàn sí wọn lórí ímeèlì wọn, trusted@yahoo.com ní ímeèlì náà.
Ìtùnú lè iná ẹ̀mọ́ kọ́lọ́ ń jẹ́ mi ogun.
Àmín, àmín.
Kẹ́yìn ọ̀dọ́ ló fẹ́ wù kó gòkè, kóhun náà ga, kó hẹ̀rì mọ̀ bẹ́yìn bàbá wa ṣe wí yìí. Ṣùgbọ́n bó o ní ọ̀nà wo ló lè gbà, ọ̀nà wo lọ̀dọ́ lè gbé gbà tóun náà fi dé èèyàn gíga?
Tí ọ̀dọ́ bá fẹ́ déèyàn, kó fi gbogbo ẹ̀ sí ọwọ́ Ọlọ́run.
Àkọ́kọ́ nù.
Kó wá padà sínú àdìsí ànábì Muhammad Tánàbí sọ, ó dàbí ìgbà Abu Huraira ló gba àdìsí yẹn wá.
Sallallahu alaihi wasallam.
Ó ní thalathun ma kunna fihi wajada alawata al-iman. There are three qualities. There are three qualities. Whoever possesses these three qualities shall have the sweetness of the life, the sweetness of the faith, and the sweetness of everything.
Allahu akbar. Kí làwọn nǹkan náà?
Ibẹ̀ lè fẹ́ kẹ́ ká padà sí. Alákọ̀ọ́kọ́, an yakuna Allah wa rasuluhu ahabba ilayhi mimma siwahuma. Àdìsí ni kálukọ́ lọ wò. Ọ̀dọ́ tó bá fẹ́ jẹ́yàn, tó fẹ́ jẹ́yàn, tó fẹ́ kí káyé mọ̀ ní ti dáadáa, kó jẹ́ pọ́ lọ́hùn àtànàbí Muhammad náà ni ó nífẹ̀ẹ́ sí jù, ni ó sì máa tẹ̀lé. An yakuna Allah wa rasuluhu ahabba ilayhi mimma siwahuma. Ẹlẹ́ẹ̀kejì, wa an yuhibba al-mar'a an yuhibba la yuhibbuhu illa lillah. Tó o bá fẹ́ ṣe ṣe torí tọ́lọ́hun.
Gbogbo àlámọ̀rí tó o bá fẹ́ gbé báyìí ni ò fi ṣe.
Bọ́ ọ bá fẹ́ lọ lé kẹ́nà tó pé kí o lọ fẹ́ ké tó sì fẹ́ jẹ́yàn bẹ́ẹ̀, ṣe nítorí tọ́lọ́hun. Tó o bá ti tó o bá ti ṣe nítorí tọ́lọ́hun, ò ní jẹ́yàn bẹ́ẹ̀, ò lè jẹ́yàn.
Wọ́n wò pé káwọn lè máa gbowó òde.
An yuhibba al-mar'a, mariu nìkan kọ́, àti la yuhibbuhu illa lillah. Kọ́sùrù táwọn wí náà nù. Kọ́ jẹ́ pé ò ní nífẹ̀ẹ́ sí nǹkan yẹn ju pé torí tọ́lọ́run ló fi ń ṣe. Sáà ń ké tá ń ké nísìnyí, ṣé torí tọ́lọ́run ni dípò gíga ń bẹ̀.
Allah akbar.
Ó di mélòó?
Ó di
Ó di méjì. Bánàbí sì sọ́run sallallahu alayhi wa sallam, wa an yakra'a an ya'uda ila al-kufr kama yakra'u an yukthafa fi an-nar. Kéèyàn wá gbà pé sí ojú ọ̀nà Islam tí mo wà yìí, kọ́kọ́ pé kówó kó lójú ọ̀nà Islam yẹn lọ síbòmíì, àbúrò ayé lọ́jẹ́ fóun.
Allahu akbar.
Òun náà ni tí wọ́n bá pè ọ́ sáwọn nǹkan tó mọ̀ pé agbára rẹ̀ ò ní gbé láti agbára rẹ̀ ò ní gbé tó fi ní saburú bẹ́ẹ̀, fi nǹkan yẹn lẹ̀. Àìmọye àwọn tó ṣe pé mọ́tàsí wọn dàrú nítorí pé wọ́n lọ ṣe nǹkan tágbára wọn ò ní gbé, wọ́n wá dẹni èṣù. Wọ́n wá di ẹni tí ò lè dúpẹ́ fọlọ́run.
Allahu akbar. Tí ń control wọn, tí ń darí wọn báyìí.
Ìyẹn ni èmi fi ń bára mi dúpẹ́, tí mo sì ń bárú yín dúpẹ́ àtàn bàbá wa, torí bá a bá kẹyìn sọ́wọ́ ọ̀tún, tá a kó ẹ̀yìn sọ́wọ́ òsì, tá a mẹ́yẹ̀yìn, tá a rìn lọ lù sẹ́yìn, ẹni tí ò ní yin ni
Alhamdulilayi. Kò ní yín ni. Ha.
Àwọn nǹkan mẹ́ta yìí kàkíyèsí. Ànábì ló sọ sallallahu alayhi wa sallam.
Ẹ ṣeun bàbá wa. Àkọ́kọ́, kéèyàn nífẹ̀ẹ́ sọ́lọ́run àtòjíṣẹ́ rẹ̀. Ẹ̀ẹ̀kejì, kéèyàn má ṣe nǹkan kan nítorí nǹkan kan yàtọ̀ sí torí Ọlọ́run àtòjíṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́ẹ̀kẹta, ọ̀dọ́ tó bá fẹ́ dépò gíga kó má ṣe ń tágbára rẹ̀ ò ká. Ọlọ́run jẹ́ mi yóò gùn. Ọlọ́run jẹ́ àyín pé bàbá wa, ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló ti yàyàkuyà lákòókò tá a wà yìí. Ọ̀nà wo lòbí lè gbà tọ́jú àwọn òfin ní yàyàkuyà?
Àwa òbí náà ni madrasa fáwọn ọmọ wa. Ilé làásì tí kó ẹ̀ṣọ́ lọ sóde. Charity begins at home. Ilé làá tí kó ẹ̀ṣọ́ lọ sóde. Ọba dáa, òde ò lè dáa.
Allah.
Bàbá tí ọba ti ọmọ rẹ̀ ò ní dáa.
Bàbá tí ọba ti dá, ọmọ rẹ̀ ò lè dá.
Ọmọ rẹ̀ ò lè dá. Ṣé ẹ ti ń gbọ́ wa?
Àwa bàbá náà ní ká jẹ́ kí ẹ̀kọ́ wà lára wa, ká bẹ̀rù Ọlọ́run.
Allah Akbar.
Bọ́ ọba ti ń kọ́ ọmọ rẹ nírọ́, yọ parọ́. Tó ọba ti ń jalè níṣẹ́jú ọmọ rẹ, ọmọ rẹ ó jalè. Ìdí nìyí tó fi jẹ́ wípé gbogbo nǹkan tí ọmọ bá ń ṣe, ká kí ọmọ lára pé ó kú bí òbí rẹ ṣe sí ọ.
Allah Akbar. Allahu Akbar. Kò bá ń ṣe dáadáa, òkú bóbí rẹ̀ ṣe sí ọ.
Bó ṣe sí ọ.
Bó ṣe kejì, òkú bóbí rẹ̀ ṣe sí.
Òkú sí ọ.
Allahu Akbar. Ah, Àwọn òbí gan wọ́n níṣẹ́ ẹ̀sẹ̀ lórí ọmọ jù.
Níṣẹ́, wàláì.
Ah, tó alhamdulillah.
Rabbil alamin.
A dúpẹ́ lọ́dọ̀ ẹ̀yin bàbá wa. Ìjókòó pẹ̀lú yín, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló tún kún ara wa pẹ̀lú pé kí ni a wà pẹ̀lẹ́yìn bàbá wa. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ látún jàǹfààní lọ́dọ̀ yín. Ah, Ọlọ́run, àwa ń bì ọ́, irú ẹ̀yin bàbá wa báyìí ò sábà wọ́pọ̀.
Alhamdulillah Rabbil alamin.
Ah, Ọlọ́run má kà yín lẹ̀ fún wa báyìí.
Allahumma amin ya Allah.
Àbẹ́lọ́nà àánú ẹ̀ kó tún ṣàlékún àgbéga àgbéga fẹ́yìn bàbá wa.
Allahumma amin.
Bàbá wa tá ń gbà lálejò pọ̀ tá a ti fi hara wa bọ̀ láti bí ìjẹ́jọ́, àwọn náà ni bàbá wa Fadilatu Doctor Asheikh Usman Abdulsalam láti ìlú Ìwó, tí wọ́n jẹ́ kíni, tí wọ́n jẹ́ olùkọ́ àgbà nílé ẹ̀kọ́ Al-Hikmah University tí ń bẹ lù Ìlọrin. Wọ́n sì tún jẹ́ kíni, wọ́n jẹ́ HOD,
Languages.
olórí ikọ̀ languages ní yunifásitì táwọn wí yìí náà. Kọ́lọ̀ ń járí bàbá wa pẹ́.
Allahumma àmín.
Ọlọ́run jẹ́ mi yóò gùn fún wa.
Allahumma.
Abdulmajid Abdulfatai Akínọlá ló kọ́ tì níjà àwọn kan máa pè mí lákìwí dùnú.
Is an obligation upon every Muslims. Seeking knowledge for the sake of Allah.
Ìròyìn ayọ̀ rèé fákẹ́kọ̀ọ́ tó fẹ́ wọlé ẹ̀kọ́ gíga ńlá. Ìrọ̀rùn ló já sí, ẹkú oríire. Aliamana Institute ti dájọ́sepọ̀ Muhammadu Bello University ní Zaria. Ìrè wọlé dépò kí gbogbo akẹ́kọ̀ọ́ tó fẹ́ wọ yunifásitì ó máa yọ̀ lókù. Gẹ́lẹ́tẹ̀ bá ti parí dípúlọ́mà lọ́dọ̀ wọn lẹ ti láǹfààní láti wọ 200 level l'Ahmadu Bello University láìsí JAMB mọ́ àbídánwò WAEC àbí NECO rárá. Ẹ wọlé ẹ̀kọ́ wọn lọ ṣe dípúlọ́mà lágbára Olúwa, ohun gbogbo di ṣíṣe. Agogo 8:30 òwúrọ̀ sáago 1:30 ọ̀sán lọ́jọ́ Monday dọ́jọ́ Jímọ̀ lẹ́ ó fi máa gba lẹ́kṣọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. Ẹ ó gba sàtífíkẹ́ẹ̀tì pẹ́ pérégedé lẹ́ bá dẹni láǹfààní láti làbú ní Zaria. Fàlàyé lẹ́kùnrẹ́rẹ́ tàbí ẹ fẹ́ gba fọ́ọ̀mù, ẹ kàn sílé ẹ̀kọ́ wọn eléyìí tó wà láláwẹ̀ area lọ́nà iléeṣẹ́ Mẹ́gàjí Ìwó nípínlẹ̀ Ọ̀ṣun, tàbí kẹ́ ẹ kàn sí wọn ní nọ́mbà 37 Ògoolúwa Street, off Simawa Road, Láborí Ọlọ́jà, Líkòsì, Lógìjó nípínlẹ̀ Ògùn. Ẹ sì lè pa àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí náà pẹ̀lú 08089620695 tàbí 07086853286. trusted@yahoo.com ní email.